Fẹ́mi nílé, ẹ ti mọ̀ pé èmi náà ni máa ń rí gbọ́ fún yín ní gbogbo ìgbà tí mo máa ń fún yín ní àwọn ayẹyẹ ọlọ́kan òjọ̀kan. Lónìí mo ti wá kí i káàbọ̀ sí Times Square Event Center. Kí wọ́n ní mo mú wá fún yín lónìí o? Òun náà nípa ayẹyẹ ọjọ́ ìbí ògbóǹtarìgì òṣèré oníṣe lóbìnrin Alájà Táíwò Akínwándé tí gbogbo yín mọ̀ sí Yétúndé Wùnmí. Ẹ gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ìbejì ni wọ́n, lónìí wọ́n máa ní àǹfààní láti kì wọ́n, nítorí pé àwọn ìbejì náà ni a máa ń kì wípé èjìrẹ́ òkè ará ìṣokùn, ọmọ ẹdùgbàlájà orí igi, ọmọ ọ̀tọ̀ tí ń jẹ nílẹ̀ ńlẹ̀, ọ̀kan bábí èjì ló wọlé tọ̀ mí, ọmọ táyé fẹsẹ̀ méjèèjì bẹ́ sílẹ̀ alákìsà, ó sọ alákìsà tó nígbà aṣọ, ó sọ̀tòṣì dọlọ́rọ̀. Ẹ wò ó, ẹ má jẹ́ kì í tán nítorí pé wọn ò tí ì sanwó ìbejì fún mi. Àmọ́ ṣàwọ̀ Alájà Táíwò Akínwándé ló pé mọ 60 ọdún nílé ayé. 60 years kò ń ṣe ìrìnàjò kékeré nílé ayé o, nítorí pé ẹni tó bá dàgbà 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 tó pé mọ 60 ọdún, iṣẹ́ ńlá ló ṣe. Kò tiẹ̀ wá ń ṣe bíi ti ògbóǹtarìgì òṣèré oníṣe lóbìnrin Yétúndé Wùmí. Ẹ wò ó, ní yóò dùn yín náà ni nítorí pé a ti nínú yín ní ìkàlẹ̀. Àwọn náà ní Queen Salawa Abẹ́ní. Gbogbo èyí tí máa ń gbórin wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, máa gbọ́ ìjó yóyò ẹ́ ìjó yóyò, àwọn náà ni ó máa fún wa lórí yẹn, á sì máa jó ẹ mùkúlùmù kẹ̀kẹ́. Kódà mi ti gbọ́ ìlú, àmọ́ ṣá mo ti ń jó sílẹ̀ fún yín. Ẹ wò, ẹ má lọ bì kankan, ẹ máa tẹ̀lé mi ká lọ sínú ilé, nítorí pé orúkọ tèmi ò yí padà, Tèmítáyọ̀ Mọ̀nàbọ́ládé ló máa ń rí ìgbọ́ fún yín o. Ẹ tẹ̀lé mi ká lọ jẹ.
Thank you very much. Thank you. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Thank you. Thank you.
Gentlelady ni mí, èmi kì í ṣe fighter o. Ẹnikẹ́ni má tì mí lọ síbi ìjà. Mo ń fi àsìkò yìí kí Táíwò Akínwándé tí gbogbo wa mọ̀ sí Yétúndé Wùnmí. Happy 60th birthday, wọ́n á ṣọ̀pọ̀ ọdún láyé o. Ìgbà ọdún ọdún kan. A dúpẹ́ lọ́wọ́ everybody, ọmọdé àtàgbà, àtẹ̀ntẹ́wá kọrin, àtàwa táwa kọrin, àtàwọn tó wá kọrin, gbogbo yẹn ṣe a dúpẹ́. Àtẹ̀yìn journalist náà, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé.
Màmá ni màmá mi, màmá ni màmá tí mo ní, òbí lóbì tí mo ní. Ẹ máa da àgbà darúgbó láyé, kò sí bó ṣe wù kẹ́pẹ́ láyé tó, ẹ ò ní fojú sùn òkú ọmọ, ẹ ò ní mọ̀ sáré ọmọ lọ́la nọ́bí mú ọmọ dá. Orúkọ mi Alájà mi ná Àjà Òbèrè tẹ̀tìmọ̀ tẹ́lẹ̀ náà ni. Mo kí màmá mi Alájà Sanat Taiwo Yétúndé Wùmí pé wọ́n kú ọjọ́ bíi èní, wọ́n á ṣe ọ̀pọ̀lọpọ̀ láyé. Ọlọ́run nífẹ̀ẹ́ iṣẹ́ àṣemọ àlùbáríkà náà bímọ ọmọ sallallahu alaihi wasallam. Happy, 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 happy birthday, many many happy happy return, happy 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 fajà sanatu, many many happy fún Yétúndé mi. So ẹ̀yin olólùfẹ́ wa, ẹ máa wo Kí la rí gbọ́ TV.
Right about now, Ọdúnládé ṣáà máa kàn máa kàn ó dọ̀bálẹ̀ tì.
Kì í ṣòun náà, ó sàtì lóhun ogun ọ̀ngò. Ìdí ló sì lóhun ó ti gún ọ. Kó sàjẹ́ ìdí yẹn, kó sàjẹ́ ìdí ọwọ́ iwájú.
Ladies and gentlemen, right about now, right about now.
Ọdúnládé ó ti wá ní bàdúrà bá gbà tán, apá aládùá kì í ká a mọ́.
Sugar mommy sticks.
Ọ̀gá wa number one, èèyàn K1 the Ultimate.
Èèyàn Máyégún in general, Máyégún gbogbo ilẹ̀ Yorùbá. Èèyàn ọ̀gá ńlá Wàsíù Alábí Pasuma Wonder, Alhaji Musiliu Ayinde Akínsànyà.
Ladies and gentlemen, the celebrant now behind our cake. We are going to spell the word in which you believe so much in. Ọ̀rọ̀ tó jẹ́ pé tẹ́ ẹ bá pè é yóò máa dá yín lóhùn ni. Ó ti ń dá yín lóhùn tẹ́lẹ̀, á túbọ̀ máa dá yín lóhùn. A L L A And an amazing H.
Saoty Arẹwà.
Allah.
Advance yóò balance.
Allah. Allah.
Ṣé ò sẹ́ni fi fún ẹ̀ ní para?
Gbogbo èèyàn, ẹ̀yin tẹ́ bá wa wá síbí lẹ́ni, adúpẹ́ o, adúpẹ́ o. Lákọ̀ọ́kọ́ mi mọ́kọ́ fọpẹ́ fọlọ́run ọba wípé adájọ́ ọjọ́ náà pé Ọlọ́run adúpẹ́ o, adúpẹ́, má bore wa jẹ́ o, má bà adúpẹ́ wa jẹ́ Ọlọ́run o. Gbogbo ẹni tẹ́ bá wá síbí báyìí lẹ́ni, àrìnà kóre àkóyá pẹ̀lú ògo Ọlọ́run, oníkálukú adélé ẹ̀ láyọ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run.
Tẹ́ bá wá ń wá Sanwó-Olú TAMPAN, àwọn náà ni mo fẹ́ bá sọ̀rọ̀ báyìí because àwọn ni Sanwó-Olú TAMPAN ti ẹgbẹ́ àwọn onítíátà ẹ̀ka sọmọ.
Ṣe orúkọ mi ni Yèyé Ààrẹ Oyèwùmí Èsùsù, gómìnà gbogbo òṣèré ìlú Èkó.
You be do not say
Ah, ó sonto ni, yes, ó sonto. Àǹtí Yétúndé Wùmí, ìyá ni Yétúndé Wùmí jẹ́, olùkọ́ ni Yétúndé Wùmí jẹ́, ẹni tí Ọlọ́run fẹ́ ni Yétúndé Wùmí, ẹni tó kó gbogbo ọkùnrin àtobìnrin mọ́ra, ẹni tí kò ń wo pé òun jẹ́ ènìyàn ńlá, ó ń kó ọmọdé jẹ, ó ń kó àgbàlagbà jẹ. Yétúndé Wùmí is hardly to ignore. She's a woman of substance. She's an indefatigable woman, very reliable and humble, and is a good Muslim woman.
Aeroplane yóò dàbọ̀.
Àmín. Yes, ó ń ṣe ẹ̀sìn. Àdúrà tí mo fẹ́ gbà fún Yétúndé Wùmí ni wípé ó ti rí 60 ọdún, ó máa rí 70 ọdún, ó máa rí 80 ọdún, ó máa rí 100 ọdún lójú ẹ̀mí wa báyìí. Gbogbo wa la máa máa celebrate ara wa ní ti dáadáa. Yétúndé ò ní mòfò, kò ní mọ̀yà, kò dẹ̀ ní mọ ìdìbàjẹ́ nígbà kọ̀ọ̀kan.
Báyìí fẹ́yìn tí ẹ̀rí gbọ́ tẹ́lẹ̀, gèlè náà pè ní Osonto jọ́jọ́jọ́.
Ó sonto.
I do not know anything about this.
Èmi náà ò mọ nǹkan kan pa rẹ̀ o.
All your organizers do not know anything about Nobody until I got here.
Kò sẹ́nibọ̀dì tó mọ̀ ọ́.
Mi ò mọ kankan pẹ̀lú láti tọ́lá ìsúnmọ́ bí láìlẹ́sìn. Àmọ́ ìwà tẹ́ ẹ wù á túbọ̀ máa gbè yín.
Ẹ bá wọn ṣàmì.
Ní gbogbo ibi tẹ́ bá jẹ́ pátá, ẹ máa bá ojú rí Ọlọ́run pàdé ni.
Àmín.
Lẹ́yìn yìí tẹ́ ẹ ṣe 60th birthday yín, I don't know who that person is. Mi ò mọ onítọ̀hún, àmọ́ wọ́n rán wa sí yín o. Wọ́n rán wa sí yín wípé lẹ́yìn yìí, right now, in the eyes of man and God, there's a car key for you. Hold on, Mr. DJ, bring it up. Hold on, Mr. DJ. It is not just any car, it's a Lexus car. And this is the key to the
Ẹ pàtẹ́wọ́ dáadáa, ẹ pàtẹ́wọ́ dáadáa, ẹ bọ́ nílé yọ̀. Bàbá, ẹ bá káàkiri yìí dání. Ẹ gba kọ́kọ́rọ́ mọ́tò yìí, ẹ gba kọ́kọ́rọ́ mọ́tò yìí. Bàbá, ẹ gbà, ẹ gbà. Ẹni Ọlọ́run mọ̀ ló ṣe yìí o.
Tó ṣe kò sọrúkọ rẹ̀ fúnra wa o. A ò fẹ́ ní fún wọn lẹ́kùn yìí o. This is a surprise gift. This is amazing. This is wonderful. This is astonishing. This one is great. This is a great surprise. Alexus G. Alexus G. Ta ló fún wọn àmọ́? Ta ló rà á àmọ́? Kọ́kọ́rọ́ ọkọ̀ la rí.
Yà ẹ̀yin olólùfẹ́ mi, mo ń fi àsìkò yìí kí yín pé ẹ káàsán o, ṣé dáadáa la bá yín, ṣàlàáfíà lẹ wà, ẹ ṣé gan ni. Ẹ ó ti mọ́ra, kò pẹ́, because a máa ń ṣe é ní gbogbo gbà, so kò take time, kò dà, kò ní mọ́, so nǹkan tá a ti wà used to ni, kò pẹ́. Ah, well, I have a sister tó máa ń bá mi design aṣọ mi, then mi fúnra mi náà máa ń sọ nǹkan tí mo wá fẹ́, then màá wá sọ fún ọmọ mi, because I'm a designer by myself, because I went to fashion school, so I create my things by myself, but àwọn ọmọ mi ló máa ń bá mi rán. Thank you very much. Ah, Alhaja Taiwo Akinwande Yetunde Wumi, she's a very wonderful person. Olóríire èèyàn ni wọ́n, ìyá alálùbáríkà ni wọ́n. Kọ́lọ́run túbọ̀ yẹ káwọn náà túbọ̀ dàgbà, káwa náà dẹ̀ dàgbà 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 sí, ká má dàgbà yà. Èèyàn tó dáa, tó kó ọmọdé mọ́ra, tó káyàn mọ́ra, ọkùnrin, obìnrin, tó dẹ̀ níwà jẹ́jẹ́, tó dẹ̀ súnmọ́ Ọlọ́run, tó ń kírun. Ẹ mọ̀ kéèyàn ẹ̀dá wà kó níbẹ̀rẹ̀ Ọlọ́run, ẹ lè sọ pé àǹtí Wùmí ń kírun kò fi kákàtí márààrún ẹ̀ kò já létí. Kọ́lọ́run fi rọ èmi náà lọ́rùn o, torí Muslim lèmi náà o, ṣùgbọ́n mo máa ń envy wọn nípa pé kéèyàn kírun, so mo fi yẹn mo fi yìn.
Pẹ̀lú nọ́ọ̀sì àwọ̀rin àmìrà ṣùwàrà yìí, ojúbàtú ṣùwàrà yìí, kọ́mùsù ṣùwàrà yìí, álímàtú ṣùwàrà yìí,
Ujatu ṣùwàrà yìí, Mujamu ṣùwàrà yìí,
bẹ́ẹ̀tù ìṣirí,
òde àmìnà,
báàbò lè ṣírí, kùsùwàtú ṣùwàrà yìí,
òde àmìnà, agbọ̀ngbọ̀tán,
ibùdó orin. Alájà Àtayélolú èjìrẹ́ òyìnlá mi wíníwíní ló tọrọ mí. Asana alájà mi, happy birthday to you. Ìgbọ́dún ọdún kan ní fún ẹ màmá rẹ̀. A birthday is just the first day of another 365 days journey around the sun. Enjoy the trip, happy birthday. One and only day in your life. When you were crying and your mother was laughing.
Olólùfẹ́ mi nílé lóko, ṣàlàáfíà lẹ́wà o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí, Ìbírónkẹ́ Òjó lórúkọ mi. Tẹ́yìn olólùfẹ́ mi máa ń pè mí ní Rónkẹ́ Òṣòdì Òkè. Màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá tẹ́ ẹ̀ ń ra fíìmù tiwa, ẹ ṣé gan ni o. You know I do this all the time. Ẹ ṣé gan ni. Ọlọ́run Elédùmarè á máa fi púpọ̀ rọ́pò fún yín o. Tẹ́ bá ṣe ná ₦1 báyìí, ₦2, ₦5, 100 million Ọlọ́run máa máa bá yín fi replace ẹ̀. Thank you very much. And mo ń wish Aunty Wunmi, mo ń wish wọn happy birthday, mo wish wọn happy birthday. 68 náà ṣe lójú gbogbo la yìí, 68 náà ṣe lójú gbogbo wa yìí. Lágbára Ọlọ́run, wọ́n á ṣe 78, wọ́n á ṣe 80, wọ́n á ṣe 90, wọ́n á ṣe 100 lágbára Ọlọ́run, nínú ìfọ̀kànbalẹ̀, nínú owó, nínú gbogbo nǹkan tọ́lọ́run Lédùmarè bá kọ fún wọn ní dáadáa. Happy birthday, Aunty Yetunde. Aunty Yetunde jẹ́ èèyàn tó dáa sí gbogbo wa, ìyá dáadáa ni wọ́n. Wọ́n máa ń kó wa rìn gbogbo tó bá fẹ́ lọ, wọ́n máa ń kọ́, wọ́n ṣáà dáa ní gbogbo ọ̀nà ṣá. Màmá dáadáa ni wọ́n, màmá tó fi ń tọrọ ìyá ni wọ́n. Ọlọ́run Lédùmarè lè fi máa wà pẹ̀lú yín, ẹ̀ túbọ̀ máa wà fún wa pẹ́pẹ́pẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ o. God bless you.
Níbi tábàdé làwọn àgbà tí lè ṣe tí wọ́n.
Ọkọ pẹ̀lú ohun tó lọ́wọ́ fún mi. Gbogbo ẹ̀rọ olólùfẹ́ mi la kí pátápátá rè. Màmá wa ló ló kí gbogbo yín pátápátá, lọ́kùnrin wa lóbìnrin wa. Gbogbo òṣèré pátápátá. Àti ń tẹ́fẹ̀ẹ́ tẹ́ wá gbogbo ìlà yìí o. Alájà Yétúndé Hasan wọ́n ní kí. Wọ́n ní ẹṣẹ́ ẹkú àgbẹ̀dìde gbogbo ẹgbẹ́ Inner Peace Club. Wọ́n ní ẹkú àdúró tí àwọn. Oore báyìí ká máa bá ara wa ṣe lọ́dún oníṣẹ́ ńlá. Gbogbo ìṣọwọ́ owó tó bẹ ní àlàáfíà. Máa ní alájà tá mi àwọ̀ ní ládùúgbò màmá mi. Alájà sàmọ́tò wọn ní kí ẹ. Ìgbé ẹṣẹ́ màmá ẹ kú àdúró tì í o. Alájà mú kí ẹ tì mí. Àjọkẹ́ Adé Ìyábọ̀dé mọ́ òkè ẹ. Àbí Kébù Social Club, mo kí ní 12 Sisters, Inner Peace Club. Kò ní bàjẹ́ lọ́wọ́ lóníṣẹ́ ńlá o. Happy, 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 happy birthday. Happy, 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 happy birthday. Many, many happy, happy return. Happy, happy, happy Father Sanoto. Many, many happy Kúlẹ̀ Sọ̀dẹ̀ o. Happy birthday to you, Mama. Happy return. Ìṣẹ́jú ọ̀hún. Màmá alálùbáríkà mo kì í. Àbẹ̀ní Adé bàbá alálùbáríkà mi. Màmá àdùnnú tó mú àlùbáríkà. Orí bọ́mọ mi lóníṣẹ́ ńlá. Bàbá Bàṣọ̀run dáyé sí mi mo kí ẹkú kalẹ̀ mẹ́rin o. Èyí Adébọ́lá màmá àlùbáríkà màmá mi ní mo kí ẹ. Ọkọ mi kò sí mọ́ òkì iná bí sọ̀ kó bá a jẹ́ láéláé. Ọ̀rọ̀ sí your friends. Alájà Yétúndé wọ́n ní àfihàn. Ó yẹ ṣẹ̀kẹ̀rẹ̀ dún lálùjọ ẹjọ́ máa tún ṣẹ̀ṣẹ̀. Òmìnir kan dún lálùjọ ẹjọ́ máa dún kòkó. Láì sábà lálùjọ pé àkàlà lọ́ba. Àyẹ̀mí fún wa lálùjọ.
Alhassan Babatunde Taiwo tí gbogbo ayé mọ̀ sí Ògògó. Mo jẹ́ ọmọ ìpínlẹ̀ Ògùn ní ìlú Ìlaró, Yewa South Local Government, tí èmi àti Yétúndé Wùnmí ti wá. Ẹ má jẹ́ ká dènà pẹnu. Today is a special day for her or whoever tó bá ń ṣe ọjọ́ ìbí. Mo bá dúpẹ́ púpọ̀, mo dẹ̀ bá yọ̀ nítorí pé obìnrin bí ọkùnrin, obìnrin bí ọkùnrin, ẹ̀dá tó bá wà tó ń sáré pé kóun jẹ́ èèyàn, ó tún sáré ìgbésí ayé àwọn ọmọ ẹ̀ pé káwọn ọmọ yẹn jẹ́ èèyàn. Táíwò, mo bẹ dúpẹ́ o, ó ń ṣọjọ́ ìbí lénìí, 23 ọdún, ó máa jù bẹ́ẹ̀ lọ o, wàá dàgbà,
Wàá dògbò, wàá fi ọwọ́ páwú, wàá fèrè gbogbo. Gbogbo àwọn ọmọ tó ṣe wàhálà lórí wọn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ìgbà tí iṣẹ́ àwọn ọmọdé yìí tó bá máa jiná fún ẹ̀jẹ̀ Yétúndé Wùnmí, wọn ò ní fẹ́ ṣàwátì. Èmi náà pray bẹ́ẹ̀ o, kó má fi èmi náà ṣàwátì ìgbà tí iṣẹ́ ọmọ mi bá máa jiná fún mi jẹ. Awálé ayé á rí lò, àtẹ̀mí àtiwọ́ àtàwọn míì tó kù tá a jọ wà nídìí iṣẹ́ yìí. Àánú la rí gbà ọ́ gẹ́gẹ́ bí orin Aláàjì. Àánú la rí gbà, káwọn máa dúpẹ́ fún Ọlọ́run Ọba at all time wípé the little period that remains to use in this world is to move closer to Almighty Allah. We need it. Tó bá ṣe pé mẹ́ta, mẹ́rin, márùn-ún àbí mẹ́fà náfìlà tá a bá yàn tẹ́lẹ̀, ká máa fi méjì, ká máa fi lé lórí. We need to be prayerful. Dúpẹ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba, Ọlọ́run wà pẹ̀lú ẹ. Once again, happy birthday to you.
Ní báyìí, ẹ̀yin tèmi ní a ti wà nínú gbàgede Times Event Center báyìí. Ṣe ti wá rí àwọn arẹwà erójú tó ń dán lọ́tún lọ́sì? Mo ti rí àwọn màmá mi, wọn ò ní gbà rárá báyìí nítorí pé gèlè gan-an ó gan sí ọ. Ṣé make-up la fẹ́ sọ ni? Gbogbo ẹ̀ gan-an wà ń bẹ̀ déédéé ni. Ẹ wò ó, ibi ayẹyẹ ọjọ́ ìbí òṣèré oníṣe lóbìnrin òkè ọlọ́jà ẹ̀yẹ ni wọ́n. Wọ́n sì ṣiṣẹ́ takuntakun nínú agboolé iṣẹ́ eré orí ìtàgé ní ṣiṣẹ́ wọn náà ní Alájà Táíwò Akínwándé tí ẹ mọ̀ sí Yétúndé Wùnmí. Ní báyìí, bá mi wọ apá àlàáfíà mi kẹrí àwọn èèyàn, àwọn ọ̀tọ̀kùlú ènìyàn tí wọ́n ń kóra wọn jọ, tí wọ́n sì ń túyáyá túyàyà wá síbi ayẹyẹ ọjọ́ ìbí yìí. Bákan náà, ẹ ti wọ bá apá ọ̀tún mi ń báyìí, ẹ ti rí àwọn èèyàn wọ́n túyáyá túyàyà, ẹ rí àwọn gèlè tó ń dán, àbẹ́ẹ̀rí, ẹ rí gbogbo ojú tó ń dán yìí, ojúlóge. Ẹ wo àwọn èèyàn wọn wá yí Alájà Táíwò Akínwándé sí lónìí ayẹyẹ ọjọ́ ìbí wọn. Ẹ má ti kúrò ńbẹ̀ nítorí pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, kódà àti ìbá ayẹyẹ ọjọ́ ìbí yìí débi kankan rárá o. Nígbà yàrá ó tún máa nífẹ̀ẹ́ ọjọ́ mi tọ̀rọ̀ pẹ̀lú ọmọ ọlọ́jọ́ ìbí òní. Ẹ tẹ̀lé mi lọ, ẹ̀jẹ̀.
Ọlọ́run ò ṣe, mo dúpẹ́, alihamdulilayi. Mo dúpẹ́ fún gbogbo àwọn alátìlẹ́yìn mi. Ó bẹ̀rẹ̀ látòrí Táwákálítù Àwẹ̀ní Ọládọ̀sù, àwọn alátìlẹ́yìn mi, àwọn committee mi, gbogbo àwọn tó ràn mí lọ́wọ́, gbogbo àwọn tó fún mi lówó, gbogbo àwọn tó raṣọ mi, torí pé kò yìí sí kéèyàn tọwọ́ bàpò ní àsìkò tá a wà yìí kó mú 50,000, 35,000, 40,000 jáde kó fi raṣọ, kò yìí sí. Mo dúpẹ́ lọ́wọ́ yín, iná ò ní tán wó yín o. Àníkún, àníkún, àníkún báyìí lẹ́lẹ́ máa ní. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá síbí báyìí, mo kí gbogbo yín, ẹ ṣé, mo dúpẹ́ o, alihamdulilayi. Ọlọ́run á wà pẹ̀lú yín.
Ẹ ṣé, ẹ ṣé, àsìkò ijó ní ìtó akànṣe ní ká máa kíra wa pé a wà ní akáàbọ̀. Ẹ jọ̀ọ́, agbòòjọ́ kì í gba ọjọ́ kan tì torí Alhaja Taiwo Hasanat Akínwándé Yétúndé Wùmí la ṣe wá bí la ṣe wà níbí. Ẹ já fún wọn lónìí, owó tá a ti kó wá bá a fẹ́ ná fún wọn, ẹ má kó padà lọ. Ẹ jọ̀ọ́, gbádùn abágbà tán, apá aládùá kì í ká. Madam Alájà, owó yín kọ́ ló pe àwọn èrò yìí, ìwà yín ni. You are so humble, you are so humble, so humble, so humble. You are humble to a fault. Ẹ sì máa jó. Àwọn tí wọ́n fẹ́ náwó fún yín, wọn ò ní lọ, wọn á náwó fún yín. Yá wa Alhaja Àwẹ̀ní Ọládọ̀sù, ojú òní tì yín o, ojú òní tì yín. Ojú àṣà yìí rí bi tàwòdì kì í rọrùn.
Yétúndé Wùnmí, ọmọ dáadáa ni, ọmọ tó dẹ̀ nítẹríba ni. À ń fi àkókò ya fi ń ṣàdúrà fún pé kí Olúwa kó túbọ̀ fún ní àlá ẹ̀mí gígùn àti àlàáfíà, kó túbọ̀ wà pẹ́pẹ́pẹ́, kó jèrè àwọn ọmọ ẹ̀, kí gbogbo wa ká máa ríra wa láyọ̀ àti àlàáfíà, kólúwa máa wà pẹ̀lú ẹ̀. Ọmọ dáadáa ni o, ọmọ dáadáa ni, ọmọ rere ni. Ìwà tó ń hù òun ló jèrè ẹ̀ lẹ́ni. Kí gbogbo wa ń kọ́ ká máa ṣe dáadáa. Bàbá tí ń ṣe dáadáa, a máa rí dáadáa.
Mo kọ́ ọkùnrin, mo kọ́ obìnrin, mo kọ́ ọmọdé, mo kọ́ àgbà. Mo dẹ̀ wá kí àǹtí Wùnmí, àǹtí Yétúndé Wùnmí tó ṣọjọ́ ìbí lẹ́ni. Wọ́n á túbọ̀ dàgbàdàgbà nínú ọgbọ́n, nínú owó, nínú ọlá. Ètò Ọlọ́run dẹ̀ ti ṣe fún wọn kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Wọn ò dẹ̀ ní wá fẹ́lẹ̀ wọn níbi ṣàṣemọ́. Àwọn tó ṣe 60, wọ́n ṣe 65, wọ́n ṣe 70, wọ́n ṣe 80, wọ́n ṣe 90, wọ́n ṣe 100 lágbára Ọlọ́run, nínú ayọ̀, nínú owó, ìdùnnú, ayọ̀, àlàáfíà.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nínú ilé. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, ètò ẹgbẹ́ gbígbé wa kò ní rí ni lágbára Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ yín fún ìrẹ́pọ̀ tẹ ní sí àwa òṣèré lágbára Ọlọ́run Ọba. Ilé yín ò ní gbóná, ọ̀nà yín ò ní gbóná. Inú mi dùn pé Yétúndé Wùmí ó ń ṣe 60 years birthday. Ọpẹ́ ní fọlọ́run Ọba nínú ọlá ńlá pẹ̀lú ìdọ̀ra. Ó jẹ́ ẹnìkan tó jẹ́ pé ó ní endurance, torí ẹni tó bá ní endurance òun ló ń ṣe tíátà. Lágbára Ọlọ́run Ọba, Lágbára Ọlọ́run, á tún wá bá a ṣe 80, á ṣe 90, á ṣe 100, inshallah. Orúkọ tèmi ni Mọ́fìrè Èyíwùmí, bàbá Fòyégbé, bàbá Noah Eléyìndẹ, arúgbó nù tíátà. Ẹ ṣé.
Ẹ̀dùn jọ bí èjì rẹ̀ àṣokùn, ẹ̀dùn jọ bí ẹ̀dá ọ̀pọ̀ ọmọ òkúkú ní í ṣe. Àìní ọmọ Akínsànyà kan wọlé. Olú ọmọ MC Àyìndé fẹ́lẹ́ bẹ́ẹ̀ láàlà bí ara mò ń bọ̀ dákúndàbọ̀ fèrè nínú. Nkí èjì rẹ̀ aṣokùn tí jẹ́ dúdọ̀ bí lọ́wọ́. Ọlọ́jọ́ bí èyí ẹ̀ẹ́dúnjọ méjì èjì rẹ̀ aṣokùn ọ̀pọ̀ ọmọ ní téńté lérí ìgbàgbó tí ẹ̀mí lórí ìyeyè ọ̀kan ní ìgbà bí èjì ló tọ́ wọlé tọ̀ mí òbẹ́kìsì bẹ́kẹ́sẹ́ ó fẹsẹ̀ méjèèjì ẹgbẹ́ ní alákìífà ó sálákìífà débi gbà sọ ọ̀rí èjì rẹ̀ kọ̀pẹ́ Ìbàdàn ẹ̀dọ́jọ́ bí kọ̀pẹ́ wò èmi ò mọ èjì rẹ̀ fi ṣe gbà kó tó kọ̀pẹ́ ẹ̀dùn jọ bí ẹ̀dùn pẹ́lẹ́jẹ́ ẹ̀dùn orí igi fún mi mọ́ relé ìmí jẹ́ kí n padà lẹ́yìn ẹ̀. Ọ̀rí Àjàní máa ya ìyàlẹ́ léjì rẹ̀ mi àdínkù ara làwẹ̀ dínkù ara làwẹ̀.
Ẹdúgbò bí ẹ̀dùn fẹ́lẹ́jẹ́ ẹ̀dùn orí igi ọ̀fẹ́ sì fi ẹ̀kẹ́sẹ́ ọmọ fẹsẹ̀ ó fẹsẹ̀ ó fẹsẹ̀ méjèèjì ẹsílẹ̀ alákìsà sálákìsà tó nígbà aṣọ. Bùnmi kí n bẹ́ẹ̀rẹ̀ lé kìmí kí n padà lẹ́yìn rẹ̀ wọ́n ẹnu wẹ̀ lójú òwe wọ́n kí nà ẹ̀dùn lójú ẹ̀dùn èèyàn tó bá nìjì rẹ̀ lójú ìyá ẹ̀ nífẹ̀ẹ́ bínú ìyá ẹ̀ rí táyé lolú eré bá dúnlẹ̀ ẹ̀dùn lérè sá ẹ̀dùn jọ bí ẹ̀dùn pẹ́lẹ́jẹ́ ẹ̀dùn.
Ládìkú ara làwẹ̀. Ṣọ́ọ̀bà mi tọ́jú ọ̀pá kàlíbù ìyá mi. Àwẹ̀ ní ọ̀làdọ̀sù mi kọ́ náà. Ọ̀làdọ̀sù àwẹ̀ ní tí ọlọ́run ò ní jẹ́ kẹ́kú mọ́ra yín lọ́wọ́. Àwẹ̀ ní Olúyọ̀lé ọmọ àdòrò sùn. Ìbàdàn bá ní sọ̀rọ̀ àìníná ni lọ sókun ìjà gbòòrò níjà gbogbo Ìbàdàn. Lé ọmọ akpọ́sásámọ́sá, ọmọ akpọ́yà ìyàmọ́mọ́yà, ọmọ òkè kan òkè kan tí ń bẹ nípẹ̀kú òkúkú lé. Ìbàdàn ìlú Òjò, ìlú Àjàyí, ìlú Ògúnmọ́lá, ìlú Ìbíkúnlé olódò òkè lójú kan òkè bẹ̀rẹ̀ bí ìjà. Àgbà àgbàlá Ìbíkúnlé ṣèbájú kó bá bẹ́ẹ̀ lómi lọ. Àgbàlá Ìbíkúnlé ti tó kòkò ó sáré. Àwọn ẹni ọ̀làdùn oṣù ìṣòkọ́ bí mo ti wí. Olúyọ̀lé náà máa dúró sùn. Ìbàdàn bá ní lọ torí àìní lọ sógun. Ibi wọn ibi ogun parí sí. Àwọn ẹni tí wọ́n pè aládìkún wọn wọlé. Àwọn ẹni ọ̀rọ̀ ayélujára àgbọ̀rí Ọ̀làdọ̀sù gbóná. Jẹ́ kí n kọ́kọ́ kí màmá mi dákun gbóná máa mi àwẹ̀ ní gbóná. Wọ́n kì ọ́ délé bàbá rẹ̀ gidi ni. Òní lòní jẹ́ ní abẹ lọ́wẹ̀. Àdínkù ara làwẹ̀. Mo kọ́ dúpẹ́ orí tá a fi lùkì tá a fi lọ́pẹ̀ tí orí ọ̀hún ọ̀fọ́ ó tó ká máa dúpẹ́ fọlọ́run ọba àòlíà.
Ah, abẹ́kí ọlọ́jọ́ ìbí pé ó kú oríire ní ìgbà ṣe ń ṣàmọ́dún, ó máa ṣe 70, ó máa ṣe 80, ó máa ṣe 100, ó máa ṣe 120. Kò wá ní ṣe nínú ìyà, kò wá ní ṣe nínú ìṣẹ́, kò ní ṣe ní ká máa de pampers fún. Ayọ̀ àtàláfíà ló máa fi lo gbogbo ọjọ́, àti àwa náà tá à ń ṣàdúrà fún un, bẹ́ẹ̀ ló máa rí fún gbogbo wa.
Lẹ́hàdé làwẹ̀ ó máa tẹ ẹkú tàbí ó tẹ kó tẹ kó kọ́ ìṣòṣù làwẹ̀.
Wọ́n rí fi ṣe èrò lọ́mọ akẹ́láwẹ̀ adéláwẹ̀ ọmọ aládé orí òdì Ọmọ orí mo wẹ̀ ní òun ẹsẹ̀ kọ̀ọ̀kan ní mo wẹ̀ ní òun èjìrì ẹ má pàdé làwẹ̀ lábẹ́
Aláàjì rẹ̀ o. Àní lórí rẹ̀ o. Yétúndé lórí rẹ̀. Ọmọ òbí orí rẹ̀ o. Ọlá lóṣù yóò rí yàn bí o. Yétúndé mo rí yàn mí. Aládìkún mo rí yàn mí o. Òròlú mo rí yàn mí. Òròlú mo rí yàn mí. Ẹlẹ́wọ̀n mo rí yàn wá. Àwẹ̀ní o. Dúró náà bá bá dé Ìbàdàn kọ́. Àwẹ̀ní dákun gòkè wá. Tá a bá dé Ìbàdàn, yóò lé ní oríkì bàbá rẹ̀ náà. Torí mi mo ní bàbá mi ẹlẹ́sẹ̀ ti ní àjíbọ̀rọ̀.
Kò sẹ́ni tó mọ lé mi, kò sẹ́ni tó mọ lé mi ọmọ tó mọ. Èmi mọ ní kí bàbá mi. Ìbàdàn ní Olúyọ̀lé ọmọ ẹ̀jẹ̀ nílẹ̀ karahun. Ọmọ àfikàrahun fọ́rí mu. Ìbàdàn kì í bá mi.
Ìyá oníkòyí ọmọ kan yìí. Ṣé bóyá bí lọ́lú ni ọmọ àyàn kan lójú ogun kò yí ọmọ àgbà tí yàrá ọbẹ̀. Ẹni kò yí ọmọ ogun àwọn ilé bàbá yìí sún mi lọ. Gbédé gbẹgbẹ gbẹdù gbẹ̀mí gbẹdẹ gbẹlálùpọ̀ bàbá yìí gbé Ìbàdàn ó lọ dákú mọ́ náà.
Iye àròmọ́dé o, àgbà tó lọ́mọ lẹ́yìn kì í kàkọ́ tó rin.
Èmi ò gbọ́ tán.
Ṣé bí kò yí bàbá mi, Ìkòyí ọmọ ogun pírọ̀. Ṣé bí lọ́dọ̀ ọlọ́pàá ìjọba ṣé bí ikú gbogbo àrọ̀ ìfọ́nà jìnnì ooo. Ọmọ àrọ̀ yóò sí ní oníkòyí òsì ogun ní lílọ. Ọmọ wáwá gbógun dọ́nà ogun tèlé. Wàwà gbógun dọ́nà ogun tẹ̀rọ̀. Òkòtò kòyí ogbógun dọ́nà ogun dìkímú. Ọjọ́ ogun lè koko àrọ̀ ni mo kọ̀ fún yọ̀yọ̀. Jagun ọ̀fà alẹ̀ ọmọ àpọ̀ fún yọ̀yọ̀. Jagun ọ̀fà lọ́sùn. Èèmọ̀ kìí àròkún ogun tó lọ ogun àjàwẹ̀yìn. Ogun lè yín wò ní gbé ogun ojoojúmọ́. Ogun lè bàbá yín sún mi lílọ. Ará gbọ́mọ̀gbọ́ ọmọ ìyá ó ṣe Ìkòyí.
Ìkòyí o! Sọ̀rọ̀ ti mẹ́rin kan méje la sígunlé bàbá yìí èdè ní ìbò ti mọ̀. Ọ̀dà lọ mí fún mi o, ìyẹ̀wò ọ̀kẹ́ ọba yèé ní ọ̀fà. Ńgbọ́ bẹ́ẹ̀ ni lálọ́ mi nínú tó láre, ọ̀là lọ mi ọmọ àdìjú ní tó láró pẹ̀lú ìbọn bọ́lọ̀ fi dìmú bàbá yìí délé ẹsẹ̀ jẹ̀mú kárí kése òkè òkè wọ̀kì ọmọ ayé ọ̀fà ọ̀kí ọlọ́fà ló lọ́fà lálọ́ mi ọlọ́mọ ló lọ́mọ gbẹngbẹlẹ́kú lára yòókù dá ọmọ ọba láfikún ìlà láfikún láàlẹ́ ìsàlẹ̀ ọ̀fà àṣàyímọ̀kì àṣàyímọ̀pé àṣàyímọ̀rò ló bolú àgbàkodò ní ọ̀làlọ́mí ọ̀làlọ́mí ọmọ àbísíjú kọ èèyàn wọ̀kì olúmúyí kọ́ abísọ́lá kọ́tẹ́gbẹ́ lálàáfíà ara kúrò rẹ̀ ní mọ́ bá mi tọ́jú rẹ̀ èdè ọ̀kẹ́rẹ́ yìí ọmọ ayé ẹ̀yẹ ọ̀fà alùpùpù ọlọ́fà ẹgbẹ̀je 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 alùpẹ̀rẹ̀bẹ̀ ọlọ́fà ẹgbẹ̀fà alùpẹ̀rẹ̀ yìí ọlọ́fà ẹgbẹ̀ẹ́dógún ọ̀làlọ́mí ọmọ ọba.
Ṣé bíbí bá sì bàbá mi? Ìyẹ̀wò ọba rẹ̀ ní ọ̀fà. Ọlálọ́pẹ́ ọmọogun bọ́lá ti sunkún láwọn ọ̀rọ̀ tí mo bọ́lá fi dìmú. Àrẹ̀mọ́ ẹ̀rọ ìdè mi ni. Ayédáadé àìdè Musiliu tíá. Ìjọba Èkó òṣùmàrè fún gbogbo national pátápátá. Jàgàbá gbogbo national pátápátá. Àìdé bàbá àbèjì. Àìdé bàbá àbèjì. Ọmọ ayédáadé o. Ọmọ ayédáadé ọ̀run o.
Mo kí gbogbo àwọn tí wọ́n wá bá ayẹyẹ lénìí pátápátá. Mo kí gbogbo àwọn Women with Style pátápátá. Mo kí gbogbo àwọn tó wà níbí báyìí náà.
Pátápátá. Mo wá bá Àdùnní Àdè Yétúndé Wùnmí, mo bá dúpẹ́ ọjọ́ ìbí ẹ̀ lénìí. Ọjọ́ ìbí tó ṣe lénìí oníjọ́dọ̀ bímọ lọ́wọ́ o. Á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú owó, nínú ọlá, nínú ìfọ̀kànbalẹ̀ lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ máa rí, ó ti rí bẹ́ẹ̀. Ọlá aláwọ̀ lákòó àtàlà bìlà lílẹ̀.
Ẹ wo gèlè gẹ́gẹ́ lórí àjígbọ́tọkọ. Ẹ wò ó, sọ̀rọ̀sọ̀rọ̀ lèmi, mi kì í ṣe olórin lónìí.
Inú mi dùn torí bó ṣe ń kọ orin yẹn lọ, mò ń wò ó pé òkè jẹ́ kẹ́mi náà máa tẹ̀lé kí n máa bẹ́ẹ̀ bọ̀ bẹ́ẹ̀. Orúkọ tèmi ni Ayọ̀ Ọládẹ̀jọ Oyíndàmọ́lá.
Ǹjẹ́ ṣe lè sọ fún mi, nítorí pé mo tètè rí gbọ́ tẹ́lẹ̀ múlẹ̀ gbọ́ lèmi Alájà Táíwò Akínwándé ní ìrọ̀rùn?
Inú mi dùn pé sọ pé ó ti rí gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èèyàn tó dáa ni wọ́n, ìyá dáadáa ni wọ́n, àǹtí dáadáa ni wọ́n. Torí ẹ̀ náà lẹ ṣe rí gbogbo àwọn èèyàn òrí àwa committee òrí bá ṣe pọ̀ tó bẹ́ẹ̀ ni, torí wípé inú wọn máa ń dùn sí nǹkan tó dáa, wọ́n dẹ̀ máa ń báyàn ṣe nǹkan. So torí ẹ̀ náà la ṣe wò wípé kò sí ní nǹkan tí wọ́n ń ṣe, a gbọ́dọ̀ wà bí láti ká support wọn. A dẹ̀ dúpẹ́ wípé Ọlọ́run ó fi ọdún kún ọdún fún wọn lágbára lọ́wọ́ Ọlọ́run, wọ́n á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ìfọ̀kànbalẹ̀, owó àti àlàáfíà. Ah, níta bá máa retí ó le gidi gan o. Yé eléyìí tó ń bọ̀ lọ́wọ́ lọ́nà yìí, ṣé eré lílẹ̀ ṣìrí tẹ̀ ń sọ àyàyàyàyà àbí ìyàbọ̀sẹ̀ lẹ̀ ṣìrí tẹ̀ ń pariwo? Ẹ wo, ẹ̀yin gan máa gbélé gbọ́, ẹ múra sílẹ̀, ó le, ó máa loud gan.
Ní báyìí, ó máa ní àǹfààní láti bá àwọn màmá mi. Ẹ rí i pé ojúlóge ni wọ́n lóòótọ́, gèlè yìí gan-an wù mí lọ́pọ̀lọpọ̀. Àwọn náà ni chairman àti president ẹgbẹ́ Amicable Club tí wọ́n jáde lónìí láti wá bá Alájà Táíwò Akínwándé ṣe ayọjọ́ ìbí lọ́jọ́ tí ò ní. Ẹ káàsán mà.
Ẹ káàsán mà.
Ẹ káàsán mà.
Ẹ bá wa káwọn èèyàn nílé.
Ẹ káàsán gbogbo ará ilé o.
A kú àṣeyẹ ìní. Àwa Amicable Women's Club là ń sọ̀rọ̀ yìí láti ìlú Àjùwọ̀n ní Àkútè.
Alájà Yétúndé Wùmí ó ń ṣe 60 birthday lónìí. Kọ́lọ́n jẹ́ kán ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé àti láàyè.
Ẹgbẹ́ wa dá lórí ìṣọ̀kan obìnrin rere. Bá a ṣe wà yìí, a kì í ṣẹgbẹ́ kí lọ́kọ́ ó ṣe. A ń pa àwọn ọkọ wa lé, a dẹ̀ à ń súnmọ́ àwọn aláìní. A máa ń lọ sí motherless babies home. A máa ń ṣèrànlọ́wọ́ fáwọn yẹn. Anybody tó bá wá sọ́dọ̀ wa tó bá fẹ́ràn lọ́wọ́, a máa ń ṣe fún.
The celebrant is like a sister to me. Ó wá láti bá a celebrate pẹ̀lú ẹ̀. More grace to her head.
Orúkọ mi ni Olórí Ọládélé Balógun, wọ́n máa ń pè ní mi nínú ọmọ olórí ẹ̀ ọba Ẹlẹ́gbẹ́dá. Ọ̀rẹ́ mi ni Yétúndé Wùnmí, àtúnjọ wà nínú club kan náà. Ọ̀rẹ́ mi ni, ẹ̀gbọ́n mi ni. She's a very nice woman to me and gbogbo nǹkan ló fi dá sí mi. Ọ̀rẹ́ mi ni. Ọlọ́run á bá mi lọ́ra ẹ̀mí, Ọlọ́run á bá mi dá àwọn ọmọ ẹ̀ sìn. Ìgbà tí rí ayọ̀ ẹ̀ tó kù tó bá dé báyìí, wọn ò ní fi ṣàwátì. Ó sì máa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Àjọ máa ṣe 70, àjọ máa ṣe 80, àjọ máa ṣe 90. Ìgbà tẹ́mi náà bá máa ṣe 60 báyìí, òun náà máa wà ńbẹ̀ lágbára Ọlọ́run.
Ti mọ̀ wípé àwọn òṣèré oníṣe lọ́kùnrin lóbìnrin, iṣẹ́ tí wọ́n máa ń ṣe yìí, wọ́n máa fi ń kọ́ni lọ́gbọ́n, wọ́n fi ń kọ́ni lóye ni. Ẹni tí màá ti máa bá ní ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, iṣẹ́ tí wọ́n ṣe nínú sinimá kò kéré, nítorí pé wọ́n kọ́ wa ní ọgbọ́n, òye, ìmọ̀ lọ́lọ́kan òjọ̀kan. Ẹ̀ka sàn máa.
Mo ti ń gbé body ilé already. What's up? Kí ló ṣẹlẹ̀? Yéé, gbé body, gbé body. Inú mi dùn gan-an nítorí pé Wùnmí Yétúndé ṣe 60 years birthday lẹ́nu. Fún ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ẹ̀ mọ orúkọ mi tàbí tẹ́ ti mọ̀ tẹ́ ti gbàgbé, Àyàndọ̀tun Emmanuel lórúkọ mi. Ẹ sì mọ̀ pé mi kì í bá wọn èèrà tí ò lọ́mọ nínú, torí Yétúndé Wùnmí mo ṣe wà ń bí lónìí o, tó ń ṣe 60 years. Kódà àwa la gbátẹrù party náà, ṣùgbọ́n inú mi dùn wípé a pe àwọn èèyàn, wọ́n nífẹ̀ẹ́, wọ́n nífẹ̀ẹ́ gan, wọ́n bá wa raṣọ. Ẹ wò, ẹ wo aṣọ, ẹ wo aṣọ tí wà wá náà látòkè délẹ̀, àwọ̀ṣọ committee lace láwọ̀ o. In fact, inú mi dùn gan. Ẹ mọ̀ pé 60 years is not a joke. 60 ọdún, 23 ọdún is not a joke. Ẹ jẹ́ ká máa dúpẹ́, ẹ jẹ́ ká máa dúpẹ́, ẹ máa bá wa yọ̀. Ṣé láwọn òṣèré orí ìtàgé, ẹ̀yin olólùfẹ́ wa, tẹ́ ẹ bá ti ń gbọ́ pé a fẹ́ ṣọdún báyìí, ẹ wò, ẹ bá wa náà la wà léwe tá a sáré, tá a máa sáré kiri, ẹ tún wá wò sí, ẹ tún wá dàgbà, àárín nira, àárá rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn látijọ́ bẹ̀rẹ̀ tí wọ́n ò sí láyé mọ́, kì í ṣe pa fi ń yọ̀ wọ́n, à ń gbórúkọ Ọlọ́run ga ni. Ṣẹlẹ́yìn èèyàn mi, mo wá fẹ́ gbàdúrà fún Wùnmí Yétúndé pé ó pé ọmọ 60 ọdún lánàá ni à ń ṣe party ẹ̀ lẹ́nìí, kò wá ní pelékú lọ́wọ́, kò ní mọ sàárè ọmọ. Àwa ta tún wá jẹ́ agbátẹrù ẹ̀ náà, lórúkọ Jésù, gbogbo nǹkan tó ń dun oníkálukú wa lọ́kàn, Ọlọ́run á ṣe é fún wa. Ẹ̀yin olólùfẹ́ wa gangan gan, ṣẹ́rí àìsàn tí ò gbóògùn, Ọlọ́run ò ní jẹ́ kó ṣe wá. Lágbára Ọlọ́run, gbogbo wa la jèrè ọmọ.
Gèlè tí mo wé, oríṣiríṣi style gèlè ló wà nísìn, so èmi kàn ṣáà sọ yìí pé kọ́wé tó bá unique.
Ní báyìí, ẹ̀yin tèmi nílé, gèlè délé tí mo ẹni tí mo bá sọ̀rọ̀ yìí, gèlè wọn gan ti ọgbọ̀n ni. Ìgbàlódé leléyìí. Ǹjẹ́ ẹ lè sọ fún mi kí lorúkọ gèlè yín àti wípé ìṣẹ́jú mélòó ló gbà yín láti kán dẹ́dẹ́ kẹ́ kán dẹ́dẹ́ báyìí?
Orúkọ gèlè yìí ni Tẹ́wángọ́n Tawaya, e don dey happen. Ìyálàyà lórúkọ gèlè yẹn jẹ́. Ọlọ́run mà ló ní lọ́wọ́. Lóòótọ́, láti bí ọdún bíi 4 sẹ́yìn, ìgbà tí wọ́n wà níbi 56 láti sọ tá a paripa alájà ẹ má wọrí sísì máa loud bọ́ gbogbo ẹ̀ à ń sọ lọ́lọ́run lọ́wọ́ nítorí pé àwa kọ́, Ọlọ́run ni. Tọ́lọ́run bá sọ pé wọ́n máa di 60, wọ́n di 60 nìyẹn, kò ń ṣe lọ. Wọ́n á dúpẹ́ fọlọ́run ọba yìí pé Ọlọ́run jẹ́ kí ọjọ́ wọn rí ọjọ́ tuntun òní. A fẹ́ kọ́ dàgbà kan ju báyìí lọ, kan ju 60, kan ju 70, kan ju 80, kan ju 90. Tó bá wá di 150, tó bá kú àwa rókun.
Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé, ẹ kú ìdílé wa o. Ẹ̀yin náà aṣerú eléyìí o. Aṣọdúnmọ́dún làwọ̀ aṣọdúnmọ́dún o. Aṣọ́ròmórò làwọ̀ aṣọ́ròmórò. Ọdún kan ìgbà ọdún ló máa yẹ fún Táyé Lolú Èjì rẹ̀. Táyé Lolú Èjì ẹ̀ jẹ́ èèyàn kan tó jẹ́ èèyàn pàtàkì sẹ́mi tí mo dúró yìí. Àtijọ́ wà, ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́n mi, family mi. Àti di family àti wọnú ara wa. Nígbà tí wọ́n pọ̀ tipẹ́ tí wọ́n bá rí mi, wọ́n máa ń pè Kẹ́hìndé Wùmí, Kẹ́hìndé Wùmí. Ṣùgbọ́n Kẹ́hìndé lọ́rẹ̀ẹ́ ẹgbẹ́ àti close tá a bá sọ mọ́ kò nímọ̀ ìpè bóyá a ṣe family. Ó lè jẹ́ ní tó nice, ó jẹ́ ní tó wà òkè kan sí mi. Ṣe yìí sí èèyàn Ọlọ́run, èèyàn tó dáa, tó lawọ́, tó wà òkè. Eléyìí ò já ṣe mọ̀. Àwọn náà ṣe rí tóun náà ṣe tó tún jù lọ, àjèrè àwọn gbogbo àwọn tó wá wá tó bá ṣe ọ̀rẹ́ bí ará ọ̀rẹ́ àwọn délé wọn láyọ̀ tàlàfíà, ayọ̀ tó ń fi lé wọn sí náà máa bá ẹ̀yin náà ẹ̀dílé láyọ̀, ilé iṣẹ́ yóò ní bàjẹ́.
Yeah, ohun tá a rí gbọ́ lẹ́nu ni wípé Alájà Wùmí wọ́n ń ṣe 60 years birthday. Ṣe mọ̀ kéèyàn tó lo ọmọ ọdún kan kọ́lọ́n tó wá dáyàn sí di 60 years, ọpẹ́ ni fún Ọlọ́run. So inú mi dùn láti wà níbí, pàápàá jù wọ́n jẹ́ ọ̀gá tó kó àwọn ọmọdé mọ́ra. Wọn ò believe pé àwọn ọmọ yìí wọn ò ju bọ́ ṣe wà, wọ́n believe pé ọ̀la wa ṣì máa dájú báyìí lọ. Torí ẹ̀ lẹ́ ṣe rí àtàwọn àánú committee member, because still good, mo like owó gan, business mi mi fi ṣeré, but nínú out of no time mo create fún wọn. So torí ẹ̀ lẹ́ ṣe rí wa ń bí.
Happy 60th birthday, Ìyá Nafisatu, Mama Lukman, ẹni ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ omele. Ìwọ tó ṣe 60 lónìí, wàá ṣe 70. Akínwándé, wàá ṣe 80, wàá ṣe 90. Lọ́lá Olúwa mi, wàá ṣe 100. Gbogbo yín tẹ́ ẹ péjú síbí. Ọdún tó ń bọ̀ wá ní ọkàn mi nílé five. Ẹ̀rọ mẹ́rin náà ṣe 60 ó lọ́dún tó ń bọ̀ wá, ọjọ́ 5 oṣù 5 ọdún 2001. Ọmọdé ọjọ́ ń ṣàlàdàgbà rẹ̀ o. Grandma, ojú mi rí ọ̀rọ̀ mi dùn mọ́ ọlọ́wọ́ bá. Ìyá lọ́jà kú kalẹ̀. Fọláṣadé Mújìdá tún ní Àjọkẹ́ Adé ní. Ọmọ bàmí àkànbí. Ìyá àkànbí. Ọmọ ìyá mi àṣàbí àṣàbí àbí bàtù. Ìyá àṣàbí. Èyí rẹ̀ mi làkú àbọ̀bá èrò ló wá sá. Ọlọ́jọ́ bí 60th birthday tá a ṣe ní ìyá 158. Ọlọ́run kò máa fẹ́ iṣẹ́ àṣewọ́ tuntun dé. Mo dénú lé. Èjì rẹ̀ àwọn ọ̀rẹ́ mi mẹ́mu yọ̀mí mọ̀tẹ́. Wọ́n ní ìyá àbúta ọ̀rọ̀ ẹbí má ló ṣe mí. Mo dé Ṣe wí. Ààrẹ táwa káàkiri aya mi lápò àjàwọ̀ adé ṣùgbọ́n bí mo ṣe ń wí. Èjì rẹ̀ ò ní láti ó. Èjì rẹ̀ ò ní là táyé lolú làwa kí. Akínwáyé Mama Nafisatu. Ọlọ́rẹ̀wájú katapila. Ẹ̀pẹ́ ní ló máa lọ ògùn mọ́dẹ̀dẹ̀ kéwù ṣòro kéwù ẹ̀yìn ara wa. Mi ogun Ìjẹ̀bú ni mí nílé bàbá mi. Ìjẹ̀ṣà òṣèré tún ní onílẹ̀ òde nílé ìyá mi. Ọlárẹ̀wájú. Èjì ni wọ́n dàgbà katapila. Ẹgbẹ̀rún ọ̀tọ̀ sí tọ́yẹ lọ́rọ̀ lókè. Katapila o, alárìnbọ̀bọ̀ o. Onídàsí lòlù wọ́n ní olórí katapila o. Ẹ̀pẹ́ ni yóò máa la òògùn mọ́dẹ̀dẹ́. Kéwù ṣòro ké. Ẹ̀pẹ́ ló ní kúra ní. Katapila ẹ̀pẹ́ ló ní kúra ní. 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 Ọlọ́tọ̀rẹ̀ front. Ẹ̀pẹ́ nílé máa lára òkú mọ́dẹ̀dẹ́. Lárẹ̀wájú wọn bínú orí. Dúníyàn táwọn gbọ́dọ̀ wí. Ọlárẹ̀wájú mi ò alásàlátù o. Aláṣẹ láyé katapila like that. Alárí bàbá mo gbà fún ẹ tó. Lárẹ̀wájú gbogbo ibi tó ti mọ́wọ́ àpò.
Orúkọ tèmi ni Ọdúnládé Olúwaṣẹ̀san, aka Ọmọ Kétu, tí gbogbo ayé mọ̀ sí Ọmọdé ń dè. Jẹ́ kí ọlọ́jọ́ ìbí pé wọ́n á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Ìyá rere ní industry, ìyá tó kó wa pẹ́, ìyá alálùbáríkà, ìyá tó yẹ pé ó fi yangàn ni, kò fojú wà wá sísìn pé no kì í ní ìyá rere ni.
Orúkọ mi ni Alhaja Rasheedat Ṣọbáyọ̀, tí gbogbo àwọn èèyàn máa ń pè ní Alhaja Jigs, Jigs Home of Beauty, Jigs owó ni beauty, èmi náà ni mò ń jẹ́ gbogbo ẹ̀. Àwa bá Táíwò Akínwùmí Hazanat, àwa bá ṣe ọjọ́ ìbí ẹ̀ lẹ́nu ẹ̀, á ṣe ọ̀pọ̀ ọdún láyé o. Igba ọdún ọdún kan ni o, kò ní fi eléyìí ṣàṣemọ́ o. Ẹ̀ igba ilé ẹ̀ á máa lé sí, àwo ilé ẹ̀ á máa lé sí. Àbámọ̀ mo wá ṣe báyìí, Ọlọ́run ní jẹ́ kó tẹnu ẹ̀ jáde.
Èmi la ò ní yọ̀ sí, èmi la ò ní yọ̀ sí, bá a ti fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí.
Èmi la ò ní yọ̀ sí. Ètò yìí tèmi, mo lérò pé ẹ ti ń bá mi lọ láti ẹ̀ẹ̀kan, nítorí pé ayẹyẹ ọjọ́ ìbí Alájà Táíwò Akínwándé aka Wùnmí ni òun náà ni àwa lọ́jọ́ tí ò ní. Ẹ sì ti wọnú ilé, ẹ ti rí báwọn èèyàn ṣe jókòó, àwọn èèyàn túyẹ́yá túyẹ̀yà wá síbi ayẹyẹ ọjọ́ ìbí òní. Bákan náà, ẹ ti rí àwọn ọmọ ọmọ bí wọ́n ti ń gbé bọ́dì wọn, bí ọlọ́jọ́ ìbí náà ti ń jó mùkúlùmù kẹ̀kẹ́. Ẹ sì ti rí àkàrà òyìnbó, ẹ ti wọnú ilé, ẹ ti rí àwọn olórin tí wọ́n ti ń kọrin lọ́rọ̀kan òjọ̀kan, ẹ ti rí òbí rere wọ́n kọrin. Bákan náà, ẹ ti rí Alájà Àbẹ̀ní tí wọ́n wáyé wá sí lọ́jọ́ tí òní pẹ̀lú orin ọlọ́kan òjọ̀kan. Ẹ sì ti rí àwọn òṣèré jàǹkànjàǹkàn náà tí wọ́n farahàn. Ẹ wo, ẹ jẹ́ ká máa ṣe dáadáa kó ba lè ròyìn àwa náà dáadáa. Ẹ mo wá fàsìkò ìgbàdúrà fún ọlọ́jọ́ ìbí òní wípé igba ọdún ọdún kan ni o, wọn ò ní ṣe nínú àìsàn, wọn ò sì ní ṣe nínú ìrora. Ayọ̀ ayọ̀ àti àlàáfíà ni láti kàn ní Kílárí Gbọ́ TV. Tèmítáyọ̀ Mọ̀nà Bọ́ládé lèmi jẹ́ o. Ó wá dọjọ́ mìíràn tẹ́tùn bá mi pàdé níbi òde, nítorí pé mo máa gbé wá fún yín ni gbé fún jọ̀ọ́jọ̀ọ́jọ́.